Tìwé kẹwàá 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 kọ́gbọ́n. Roko kó tètè wálé kó wá kọ́gbọ́n. Kí ni ìgbéyàwó jẹ́? Yeah. Zimala ẹ̀sọ́ fẹ́ni tó ròdò kó tètè wá kọ́gbọ́n. Ọgbọ́n òpin síbì kan. The day you stop learning, the day you start dying gradually. Owó kí ni ìgbéyàwó jẹ́? Ẹ wá ẹ wá nǹkan fìdílé. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Once upon a time, oh oh, time, time. There lives a girl and a boy in the village. They were thinking on how to get married. The boy says, we need to consult an elderly man just for us to know what and what we need to do. To cut the whole story short, they went to Baba Adamu, and Baba Adamu asked them, how many books have you read about marriage? How many videos have you seen about marriage? So what is your experience? 'Cause you can give what you don't have. You have to know more before you go into it. Mo ní kí ni ìgbéyàwó? Mo ní kí ni ìgbéyàwó? Ẹ mú gègé àti ìwé kẹwàá kọ́gbọ́n, kẹwàá kọ́gbọ́n, kẹwàá kọ́gbọ́n, kẹwàá kọ́gbọ́n, owó kẹwàá kọ́gbọ́n.
Rise and shine, darling. How are you? Happy birthday!
Oh.
Baby, make a wish.
Okay, together forever.
Together forever.
Oh, I love you.
I love you, baby. Okay, all right. But that's not the end of it. Uh-huh. So, baby.
Oh, thank you, darling. Thank you, honey.
Look at you. I love you too, baby. There you go, there you go, there you go. Thank you. Honey, there's no time to waste. Today is your day.
Oh my God.
Fully loaded new, I'm telling you. There, this.
Oh, darling.
Sit down, sit down.
You are the best.
You're my Cinderella right now.
Oh my God.
Ah, there you go. Okay.
Baby.
Uh-huh.
This is so beautiful.
You like it?
I love it. Absolutely.
And this for your feet.
Gosh.
There you go. My Cinderella.
Oh my goodness. Oh my gosh. Oh, babe, thank you so much. Oh, this is so beautiful.
You like it, you like
Oh, baby, you're the best. And I love you.
Okay, well, Aha.
Oh, gosh. This is so
That's my princess. Oh, look at you. Come on, baby. We have to dance to this.
It's my birthday.
Away, okay?
Tell me, tell me, tell me if you take.
So yá lọ ṣe lọ ṣe lọ ṣe. Okay. So ọ̀rẹ́ mi. So bí wọn náà ṣe join àwọn gang Audi TT brand new nìyẹn o, tear rubber.
Péjú. Ṣẹ̀san ṣe bẹ̀bẹ̀. I am telling you.
Hi.
Sórí lẹ́yìn surprise àárọ̀ tó ṣe fún mi, ó wá gbé mi lọ sí this fabulous restaurant for dinner.
Oh.
Kò tí tọ́ síbẹ̀ ọgbà tá a délé. Kí lọ́kọ mi tún ṣe? Ó hand over key brand new car.
Oh.
Péjú, you need to sell the car. Very sleek.
Aye.
Ah, fact, inú mi dùn.
Ah, you know, I am so happy for you. Ṣó dẹ̀ rí bí Uncle Ṣẹ̀san ṣe ń bá mi dùn ẹ́ nínú báyìí, Ọlọ́run á túbọ̀ máa dùn àwọn náà nínú lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ
Àmín, jẹ́ àmín ẹ̀ pọ̀.
Okay, so àwọn ilé iṣẹ́ dé, àwọn colours.
Mo ṣàmọ̀ pé mo like colour
Ẹ̀hẹ́, mú mọ̀. Bẹ́ẹ̀ tí Má fẹ́ discount náà.
Kò ṣàwọn o. Ẹ o máa.
Sean.
Ma. So, má bá mi pack ilé, mo like ilé. Ó ti wà well style gan.
Hello?
Kí ló ṣẹlẹ̀ tá ni ẹ?
I don't understand.
Ẹ̀yin tó tún pè é.
Hello. Hello. Hello.
Ta nìyẹn?
I don't know. Ṣé wí nọ́mbà yìí kò ń pè mí? In fact, ojoojúmọ́ ló máa ń pè mí. Tí bá ti gbé báyìí, ó máa cut ẹ̀.
Oh, o dẹ̀ sọ pé network ẹ wà òkè.
Kó máa tẹ̀lé jẹ́ àwọn scammers kò tiẹ̀ yé mi.
Kò possible. Ó dẹ̀ lè jẹ́ pé ẹni ẹ wà nínú igbó. Kò sí network.
Wàhálà ó possible.
I swear. So,
Gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ.
O tún fẹ́ kí n rarun mi.
Eh, no.
Irọ́ yẹn nìkan mo fẹ́. Hello, can I get my hair?
Ọ̀rẹ́ mi, no, wait.
Ah, mi ò lókun máa
No, wait.
Má dá mi o, má tán mi o, má kọjú mi sórun alẹ́, bó ti ń dùn mí kó máa dùn lọ. Má fi rọ́bà mi gbé o,
This number again.
má fọ̀rọ̀ dúdú mú mi. Mo ní pé kó má
Yes, hello.
rántí ìlérí tó ṣe.
Hello. Eh, Rọ́lákẹ́ ló ń sọ̀rọ̀. Dokun. Dokun. Oh. Oh, ìwọ ló ní nọ́mbà yìí. Ah, this number has been trying to call me látọjọ́jọ́. In fact, ó ń pè mí, ó dẹ̀ ń cut. Yeah, how are you? Eh, mo wà okay, mo wà okay. Eh, yeah. Eh? Eh, actually, Dokun, mo appreciate call ẹ, but ó dá mi lójú pé o mọ̀ pé ilé ọkọ ni mo wà. So, eré kí lajá wá fẹ́ máa bẹ́kùn ṣe. Look here, Dokun. I am married and mi ò ní fẹ́ kó pè mí mọ́. Torí ọkọ mi ò ní appreciate ẹ, kò ní like ẹ. Yeah, it's okay, but please do not call me anymore, okay? All right, Oshe. Oh my God, Oshele, I gotta go because, oh my God, I'm very busy, so mo ní láti lọ ṣùgbọ́n, yeah, bye. Friendship kọ́, friends ni onírà. Yìí, jẹ́ kó bẹ̀ mí jóná. Oh.
Ìrìn àjò ìgbéyàwó gbà
Onírà náà, ráyè.
Ìrìn àjò ìgbéyàwó gbà ká ṣọ́ra. Ìrìn àjò ìgbéyàwó gbọ̀ngbọ̀n. Ohun táwọn ní nípa lọ́rọ̀ ẹni.
Ọ̀gá, orin kan náà mà ní máa ṣe kọ.
And mi ò rò bóyá ó rí àti ṣìjọra, sir. With the look of things, ó possible ká wà out of bid tí a bá follow terms ẹ̀.
Irú nonsense wo leléyìí? This same man náà ló sọ pé proposal tó ń rí pé is the best he ever saw. In fact, ó ní pé I was so qualified for the job. All of a sudden, ọ̀rọ̀ délẹ̀ sí báyìí, ó change ẹnu.
Ọ̀gá, kò yẹ kí èèyàn jẹ́ lójú. Nàìjíríà la máa wá, ó dẹ̀ kẹ́yìn náà dẹ̀ mọ̀.
What? This is exactly why the country is falling into decay. Tí everything ṣe ń bàjẹ́. I'm careful, who does this? Anybody tó bá ń ṣe business mọ̀ pé kò make any sense. Báwo ni director wọn ṣe máa demand fún 30% nínú mobilization fee wa kí wọ́n tó bẹ̀rẹ̀ iṣẹ́? It doesn't make sense.
Ọ̀gá, gẹ́gẹ́ bí sọ ẹ́ tẹ́lẹ̀, a need iṣẹ́ yẹn o láti build profile wa because and then mo máa advice yín kẹ́ spring into action.
Oṣé, all the same, thank you very much.
Okay, sir.
By the way, construction wa ṣe ní Peace Mall.
Yes.
Mi like report tí mo gbọ́ láti bẹ̀. Mr. Majekodunmi kò sí on sitting, so I need you to go there and find out what's going there. And I need a report today. Ṣùgbọ́n, ẹ kò sì máa gbọ́ mi o.
Okay, no problem, sir.
Kì í ṣe ẹ̀yẹ sáyẹn mo gbàgbé, I need a report today. O máa send me an email lẹ́nìí.
Sure, sir.
That's great.
All right, sir.
All right then. Bye bye.
Ẹ mú gègé àtiwé kẹwàá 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 kọ́gbọ́n. Kí ni ìgbéyàwó jẹ́? Ẹ̀sọ́ fẹ́ni tó roko kó tètè wálé kó wá kọ́gbọ́n. Kí ni ìgbéyàwó jẹ́? Yeah, Zimala. Ẹ̀sọ́ fẹ́ni tó rodò kó tètè wá kọ́gbọ́n. Ọgbọ́n òpin síbì kan. The day you stop learning, the day you start dying gradually. Owó kí ni ìgbéyàwó jẹ́? Ẹ wá ẹ wá nǹkan fìdílé. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Once upon a time, oh oh, time, time. There lives a girl and a boy in the village.
Babe,
They were thinking on how to get married.
why you not sleeping?
Wọ́n ràn ọkùnrin náà ni.
Ọkọ mi, that's not true. I know my husband. You don't joke with your sleep.
It's all right. I'll be okay.
Mm-mm. Láíláí. Ṣé o mọ̀ pé tó bá ti dé bá ojú, ó dé bá imú nìyẹn? Do you want me to be worried?
No. Mi fẹ́ yẹn fún rárá.
So tell me, what's bothering you?
Ọ̀rọ̀ contract breach and lane on ni. Director company yẹn kàn ṣáà wà very difficult ṣá.
Ẹ̀ but kí nìdí? Ṣé o wà qualified ni?
Mo kúkú kọ́ o, mo kọ́ dáadáa. But terms and conditions ló wà a bit funny because ẹni tí mò ń wí as the director ó ń béèrè 20% mobilization fee. Tá bá dẹ̀ fi irú sọ́ọ̀mù yẹn lẹ̀, ó máa pa á lára gan-an. So I'm caught between the devil and the deep blue sea.
Ọkọ mi. Àwọn oore kan wà tí wọ́n máa ń fẹ́ jọ ibi. Àmọ́ oore ni wọ́n o. Ṣé wàá rí àwọn ibi kan wà tí wọ́n máa ń fẹ́ wọlé bí oore? Ibi gidi dẹ̀ ni wọ́n. Ṣé wàá rí contract tó ń lé yìí? Tó bá jẹ́ wípé oore wa ni, Ọlọ́run á jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́.
Àmín, àmín,
Ó ti di dandan kó tẹ̀ wá lọ́wọ́.
àmín,
Àmọ́ tó bá wá jẹ́ pé ibi ni o, kò sí nǹkan tá a lè ṣe sí i, ó máa jìnnà sí wa ni because ibi ò ń ṣe portion wa.
àmín, àmín.
Ṣé wàá rí nǹkan tí Ọlọ́run máa ṣe tí mo gbàgbọ́ pé Ọlọ́run máa ṣe fún wa ni pé Ọlọ́run á fún ẹ ní èyí tó ju eléyìí lọ ní lọ́pọ̀lọpọ̀. Ṣé contract tó ń lè èyí tó better ju eléyìí lọ lọ́lọ́run á fún ẹ.
Àmín.
Gbọ́ ọkọ mi sọ, fọkàn ẹ balẹ̀.
Àfáà Rọ́lákẹ́. Thank you so much, darling. I really appreciate you.
I got you. Nǹkan kan ni mo tún máa ṣe o because mo rí i pé ọkùnrin wà ní contract.
Ó wà ńbẹ̀.
Màá wá túbọ̀ kún fún àdúrà. Nítorí pé ọkàn ẹ wà ń bẹ̀. Kí Ọlọ́run jẹ́ kó jẹ́ tiẹ̀. Kódà kó máa gbàwẹ̀. I'll start tomorrow for 3 days. Hmm? I'll pray and fast and lágbára Ọlọ́run. It's yours. Hmm? So now do me a favor. Sleep. Be rest assured God will guide us.
Thank you.
Come, come, come. Come to mama, come to mama, come to mama.
I can't be here, baby.
Okay.
So, babe, I'll be going to work, and when I come back, I need my favorite. Peju. Peju. Oh my God. Are you still in this mood? Baby, look at me. Listen to me. I have told you before, and I will say it again. Brooding will not solve our challenge, will not solve our problem.
But I'm tired. Ó ti sú mi. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ àwọn parents ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní máa complain. And I seriously do not want to experience that at all.
Hey, baby, calm down. Calm down, please. Look at me, look at me. You know I love you. You know that, right? And I've not only said that, I've always shown it in my action. See, baby, you are not our wife. You are my wife. Ìwọ ni mo fẹ́. Ìwọ ni mo yàn. Ìwọ lẹni tí mo rí gẹ́gẹ́ bí ẹni tó lè mú mi tukọ̀ ilé ayé ìjà. See, anybody lè máa sọ anything. Tó bá lọ sí ọjà, o ò ní wariwo ọjà. Ẹni tó bá lọ́rọ̀, ẹni tó fẹ́ ra nǹkan lọ́wọ́ ẹ̀ ló máa kúnjú mọ́. I'm the one selling here. You're the one buying. So má gbọ́ ariwo ọjà rárá.
Larry, it is easier said than done. Ó dùn sọ.
Have I ever said something that I have not shown you the action before? Thank God you said that. Baby, má ronú family mọ́. Don't think about family. Oh, well, tí anybody bá ń ro wípé àrọ́mọbí àṣẹ anything, kan order fún wa ní online now.
Stop, oh, serious.
That is the mood. That is the mood I've been waiting for.
Stop it.
Now you're laughing.
Fi mí lẹ̀ jọ̀ọ́.
See, baby, it gives me joy when you are happy. Ṣé bó ṣe ń dunnú, bó ṣe smile, orí mi dàrú wá ni. Orí mi fọ́ yánkanyànkan.
Fi mí lẹ̀ jọ̀ọ́.
See, baby, I always want to see you smile. Because your smile, ó máa ń da orí mi rú. And you know I love you so much.
I love you too, baby.
So, cheer up. Get up, get up, get up, get up. When I come back, I want my favorite, egusi Ijebu and pounded yam. But you know what? Don't pound it yourself. Get someone to do that for you.
I've heard you, baby. So you have a good day at work.
I love you so much.
Mm?
Oh my God.
Bye-bye.
Be careful.
You too.
Don't stress yourself.
I won't.
Ilé ìtú yàtọ̀, ó yàtọ̀ mẹ́rin.
Thank you, my love. Mm?
Ṣé mo pé anytime tí máa fẹ́ travel, ìrònú máa bá mi lọ́tọ̀ mi.
Ah, kí ló dé?
Oúnjẹ yìí náà ni. Àti mo máa ń miss ẹ̀wà láì tẹ̀láì máa ń tẹ̀ gan.
Foodie ni ẹ́.
Ah, ìyẹn dùn létí o. Pèmí ní àkàrà oògùn apolójẹkù. Pẹ̀lẹ́ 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 wáyé pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Mo má pa mí jàre. Ah,
The way táwọn spices yẹn fi wọnú àwọn kìnìún yẹn, ó ga ṣọkọ yọkọtọ ọlọ́bẹ̀ ló lọ́kọ.
babe, ó like oúnjẹ.
Me. I don't know why he just keeps calling me. When it's so money, kó má pè mí mọ́. Ó bá mi sọ̀rọ̀ friendship. I said I don't want him. Kó jókòó ara ẹ̀ jẹ́ now.
But, well, tó bá jẹ́ friendship ló ń wá, mi ò rò pé anything wà bad right now. At the end of the day, ẹ̀yin méjèèjì adults saying now, it's all about the maturity.
Well, I am not interested. Ah, it's bygone. Bygone is bygone. He's in my past and he remains there. Ṣorí, ibi tẹ́mi bá ti ní ó dàárọ̀ o, mi ò tún gbọ́dọ̀ ní ẹ̀ka lẹ́ńbẹ̀ mọ́. Ìyẹn ti lọ ti lọ nìyẹn.
Military mama. Sure, sir.
Yeah.
But all the same, I mean, I don't think it really, well, I mean, yeah, sure. Maturity ló matter. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe fi maturity jẹ àmàlà ẹni ẹ̀ wà láìka.
Mo ti parí ẹ̀.
Ogún fẹ́ yẹn mature gan.
Mo ti parí ẹ̀ náà.
Ah, okay.
Should I serve you more?
Ah, definitely.
Ah, babe, olú àpòǹgbẹ.
Ó wọlé pa.
Ọkọ mi.
Ṣọkọ yóò ọ̀tọ̀.
Mo ti mọ̀ nǹkan tí màá ṣe. Ṣé o tó ṣe pé àwọn bá pè mí? Mo bí àwọn èèyàn ṣe máa ń wà bí ẹranko. Stop calling me.
Baby, look at you. Where have you been?
I'm not everywhere. Ụmụ nwoke ga-hustle now.
Look at you. You still haven't changed from this.
Oh.
Your Igbo, Igbo, everything, Igbo, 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 Igbo.
Gị nwe ndị Yoruba mgbati mgbati.
What's up with you? I can't believe that you've been in this Lagos and we haven't run into ourselves anywhere.
Mba, no, not at all. I'm in Abuja. I only came here for an assignment in Lagos. Whenever I'm around, this is where I eat.
Amazing. They have great food. I'm late for a meeting right now, and I have to dash to the office to change up on things. So I'm going to get your number.
Okay. All right, no problem.
We definitely have to catch up, okay? So just, yeah.
Okay.
You look as amazing as ever. Look at you. Your skin is so glowing.
Thank you.
All right, then. So we'll definitely catch up.
All right, no problem.
Promise, right?
Yes, definitely.
Great. All right, then. Nice to see you again.
Good to see you again.
All right, then. Bye.
Ẹ mú gègé àtiwé kẹwàá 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 kọ́gbọ́n.
Yeah, take care.
Kí ni ìgbéyàwó jẹ́? Ẹ̀sọ́ fẹ́ni tó roko kó tètè wálé kó wá kọ́gbọ́n. Kí ni ìgbéyàwó jẹ́? Yeah. Zimala. Ẹ̀sọ́ fẹ́ni tó roko kó tètè wá kọ́gbọ́n.
I'm coming. Oh,
Ọgbọ́n òpin síbì kan.
mo ń bọ̀ o.
The day you stop learning,
Ah, Lizzy, ìwọ ni. Báwo ni kásán? Ah, hey, Kásán, how are you? Such a fine boy. Ah, ṣé ọmọ ẹ̀gbọ́n ẹ ni?
Ah, no, ma. Ọmọ mi ni.
Ọmọ ẹ?
Yes, ma.
Such a handsome boy.
Thank you, ma.
Ah, but ó sọ fún mi pé o ti marry, dípò pé o bímọ.
Mo sì marry, ma.
Oh, I understand.
Yes, ma.
Meanwhile, ṣó máa tẹ̀lé wa lọ?
Mi lè sọ ma, but mo ní me time ni, kò dẹ̀ síbi tí màá fi sí. Àbí kò ní lè tẹ̀lé wa ni?
No, Abba, come on, ó ti ẹ̀dá bó ṣe mú wá. Torí gbogbo stories tá à ń gbọ́ káàkiri, èèyàn ní láti wà extremely careful.
Ẹ ṣé ma. Thank you, ma.
Eh, pẹ̀lẹ́, fine boy. Meanwhile, nǹkan tó máa ṣe ni pé wà lọ ní kitchen, lọ prepare nǹkan tí ẹ̀yin méjì máa jẹ while I go change so that I lè máa lọ.
Okay. Okay, ma. Ẹ ṣé ma.
Ó dẹ̀ jọ ẹ́ o.
Come, come.
to cut the long story short, they went to Baba Adamu, and Baba Adamu asked them, how many books have you read about marriage? How many videos have you seen about marriage?
Wait, wait, so the whole what? I just want to what you said.
So 'cause you
Let me tell you something, yeah? If it were I would never come to the house again, I tell you. What? Look, I'm done. I'm joking. All right, talk to you later. Bye, bye.
Babe, ta ló wá ń bá rẹ́rìn tó tó yẹn?
Yes, darling. Maybe I'll go near. Ọmọ yẹn funny bàjẹ́.
Wait, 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 wait. Hold on. Same Mabel, your ex.
Yeah. Yeah. Your memory is really good. I'm telling you. Mo run into maybe Orlando, so I exchanged contacts and then, you know.
Really?
Yeah.
And you didn't think You had to tell me.
Tí ẹ rántí náà ni, I mean, it's not really a big deal.
It is a big deal. Ṣẹ̀san, big deal gidi gan ni now. Ah, ṣó ti gbàgbé nǹkan tó sọ pa old flames ni? It dies hard.
What did I improve if I take any personally or like it's something important? Ah, it's just a really simple situation. Mo rí old friend, a gba number, and we're having a healthy conversation.
Hey, healthy conversation yẹn náà ló máa ń rekindle old flames.
Mo hope pé kí n ṣe nǹkan tí mo ń rò ló ń try to sọ pé kí n má bá ẹni sọ̀rọ̀ mọ́.
Point yẹn kankan ni mo lọ. Nǹkan kankan tí mo sọ nìyẹn. Ah ah, ṣé bí the same thing èmi náà ń ṣe?
Babe, mo respect values ẹ o àti principles ẹ, but bó ṣe mọ̀ ṣe ni wọ́n ṣe yẹn o. I'm totally different, so why don't you give me a chance to express myself?
Ṣẹ̀san, you will stop talking to that girl and that's final.
So nítorí pé a dẹ̀ ti fẹ́ra tẹ́lẹ̀ rí, a fẹ́ra wọ́n sí àwọn àádọ́ta, èmi ò ṣe tèmi bẹ́ẹ̀.
You have to stop talking to her. It's not even up for deliberation. Tó bá fẹ́ wà lánàá lé, you will stop talking to her. Ṣẹ̀san, ṣùgbọ́n you will stop talking to her o. Bí bẹ́ẹ̀ kọ́, wàhálà ló ń wá o. Steady.
Má dá mi o,
Ọ̀ní ṣọ́jà ní pẹ́ jiná.
má tán mi o, má kọjú mi sórun alẹ́. Bó ti ń dùn yìí ni kó máa dùn lọ. Má fi rọ́bà mi gbé o, má fọ̀rọ̀ dúndùn mú mi. Mo ní pé kó máa tán mi o, oh yeah. Rántí ìlérí tó ṣe pé kò sóhun kan tí ó yà wá. Torí pé inú kan ni mo bá ẹ lò. Torí pé ìfẹ́ kan ni mo bá ẹ lò. For better for worse ni, oh yeah. Nínú ìpọ́njú, nínú ìnira, nígbà àìní àti nígbà níní. Má dá mi o, má tán mi o, má kọjú mi sórun alẹ́. Bó ti ń dùn yìí ni kó máa dùn lọ. Láti bí ta ti bẹ̀rẹ̀ wá, ìfẹ́ òdodo la mi bára wa lò. Ooo, jẹ́ kó bá wa kalẹ̀. Má má jẹ́ ká finú méjì bára wa.
So, why were you acting strange when I called?
I'm so sorry. My phone memory got wiped out for some reason. So when you called me, I didn't know who I was talking to. I apologize.
Kweziokwu. Oh, are you scared of your wife?
Oh, come on. My wife is very understanding and she does not snoop.
She must really trust you so much.
Yeah, she does. Besides, I haven't given her any chance to doubt me. No reasons at all. Mabel,
Yes?
last time we spoke, you said you wanted to tell me something. What is it?
Ṣẹ̀san, I just wanted to seek your advice on... It's about my marriage.
Okay. Oh. What is it?
My husband and I are separated.
Wow.
Caught him cheating.
Oh,
Yes, though he claimed it was just that once. But I was really disappointed and I feel so cheated.
I'm so sorry. So sorry.
It's fine. Family members have intervened. He wanted us back together so badly. But I'm really scared to go back. I'm so scared.
Do you still love him?
So much.
You know, what I've realized is that most of the time, we human beings allow ourselves to be distracted by the most mundane things instead of focusing on the most important things, the larger picture. No one is perfect. We're all flawed in one way or another. And from all I recollect in conversation with you, you said that this person has been a great husband and has been a fantastic father to your daughters. See, love is not all that glitters. You know, we see all those rom-com movies and love is perfect, and it's not like that in real life. There's some dark areas that need to be navigated. This is one of such. And we should never give up on those we love, should we?
No.
Great. Now, I think you need to focus your energies on reconciliation. You know, talk to yourselves, work things out. And I also hear that talking to a counselor really works, so maybe you should try that.
Sheson, thank you so much. I will do as you have advised. But your wife is really lucky.
My wife is not just lucky, my wife is extremely blessed.
Again, again,
Ah, gidi mi kì í dìgí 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 wọ́n tún dé o, ọmọ Igbo.
gị nwee ndị Yoruba mgbati mgbati.
Wo, bí ẹ̀rọ ti gbọ́, wá jẹ́ n pa ẹ́.
Back to sender.
It's a nice thing, really. When someone says wá jẹ́ n pa ẹ́, it means the food is very yummy. Say wá jẹ́ n pa ẹ́.
Wá jẹ́ n pa ẹ́.
Emeka Abibu Túndé fẹ́ gbáyà sílé. Adémídùn Cynthia Tọ́pẹ́ fẹ́rẹ̀lé ọkọ. Ẹ sọ fún wọn pé kò yé ni, ó gba kàkíyè sára, ó kọjá I am beautiful, ó kọjá you are the most handsome.
Ìwọ ọmọkùnrin.
Kí ni tí wọ́n gbé lẹ́yìn tí lọ?
Kí ni ìtumọ̀ kí ni? Ṣé kì í ṣe ọmọ Ìgbò tí mo sọ fẹ́ pé mi ò fẹ́ rí ẹ pẹ̀lú? Òun ló bá chat.
Ṣé bó dẹ̀ ti delete number ẹ̀ nínú fóònù? Yóò lọ ń bá káàkiri báyìí.
Ṣe sọ, èwo lèmi bá káàkiri?
Yes.
Ẹ́ dájúdájú ó ní nǹkan tó fẹ́ gbà lórí ọ̀rọ̀ ọmọ yẹn.
Go. Má fún rẹ ní unnecessary hypertension o. There's absolutely nothing between us.
If there's nothing, why is it hard for you to let go?
Tí ẹ ní sùúrù náà, ṣé wàá fẹ́ máa monitor everybody tó bá ń bá chat sí ni?
Yes! Yes! Because I am your wife and I have every right to monitor you.
Ah, Mama the mama, the monitoring spirit.
Whatever.
Tí wọ́n á gba bọ́ọ̀sì tẹ̀lé mi báyìí kó máa dábàá gbé fóònù wa, mú fóònù wa.
Fóònù.
Mú fóònù mi wá. Ṣé wọ́n pé nígbà tó gùnkè tó ń ṣe kúbẹ́kúbẹ́ tó lọ delete fóònù mi ìbínú sí ẹ. Eléyìí ló máa kọ́ sùn yà ó, mú fóònù mi wá.
Ẹ ẹ wá bẹ̀ wọ́n. Fò mọ́. Wọ́n ṣe rí ọmọ tó bá ní ìyá òun ò ní sùn, òun gan ní fojú kan. Sọrí fóònù eléyìí. Kó tó rí fóònù tí. Wàá ṣe báyìí. Ṣọlọ́ ní gbọ́ràn nínú ilé wàá gbà.
Fi bọ́tà sí kò jẹ́.
Ẹ ẹ ẹ ẹ àgbàyà.
Fi bọ́tà sí kò microwave kò jẹ́. Kò toast ẹ̀ jẹ́.
Ìyàwó ṣọ́ra o láti máa ṣọ́kọ rẹ̀. Ìrìn àjò ìgbéyàwó gba kíyèsí. Ìrìn àjò ìgbéyàwó gba kíyèsí.
Rọ́lákẹ́, rárá náà. Ìwà tó wù yẹn ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ ká tóbi tí bá wà jù. Tí kì bá ń ṣe pé Ṣẹ̀san ní nǹkan kan tó fẹ́ gbà lórí ọ̀rọ̀ yẹn ni. Kí ló dé tí ò ṣe ní stop àti bàbá ọmọ yẹn sọ̀rọ̀?
Darling, gbogbo èèyàn kọ́ ló ní gbogbo orientation tí wọ́n nìyẹn. Because the truth is, what works for A might not work for B. And you don't have to force your husband to take whatever you want.
I will force him. Má force ẹ̀. Ṣé wàá rí tó bá lóun ò ní gbọ́ fóònù yẹn máa fọ́ mọ́lẹ̀. Mi ò wá ní fọ́ mọ́lẹ̀ yìí náà máa dáná sun.
Rọ́lákẹ́, Rọ́lákẹ́, you know what, let me advise you. Irú ọkùnrin bí Uncle Ṣẹ̀san, wọ́n máa ṣọ̀wọ́n. Má lọ fi ọwọ́ ara ẹ báyìí lé ọkọ ẹ síta o.
Mi ò fọwọ́ mi lé síta o. Mò ń fi ọwọ́ mi ṣe kí ni? Mo fi ń tì padà wọnú ilé ni. Ṣé wàá rí gbogbo ex? Ah! Gbogbo ex tó fẹ́ da ilé mi rú. Ah! Ogun ọ̀run ọba mi dáná sun wọn. Wọn ò ní rí bá ti ṣe, wọn ò ní rọ̀nà gbígbà. Lórúkọ Jésù. Wo bó ṣe máa mú bọ́ bóyá mo máa mú bọ́ títí láíláíláíláíláíláí ni. Lórúkọ Jésù. Péjú, wọ́n ní bá fi ṣàmì ni.
Sórí ẹnu tó fi gbàdúrà yẹn, ẹnu ẹ náà ló máa fi ṣàmì fún rẹ̀, ṣùgbọ́n.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hello, so ibo ló lóun wà yẹn náà? Ok, máa bọ̀ ní.
Nǹkan tó lè gbà, ṣé mi ló fi ń ṣe kíni?
Ó gba kàkíyèsára, ó kọjá I am beautiful. Ó kọjá you are the most handsome. Ìgbéyàwó ó gba kíyèsí ọ̀rọ̀ ìgbéyàwó. Ó gbọ̀ngbọ̀n, ó gbòye. Ìrìnàjò ìgbéyàwó gbà kíyèsí. Ìrìnàjò ìgbéyàwó gbà kíyèsí. Ìrìnàjò ìgbéyàwó gbà kíyèsí. Ìrìnàjò, ó ìrìnàjò ìgbéyàwó.
So, báwo lára ẹ̀ báyìí?
Ó ti balẹ̀.
Ṣé doctor fi dá ẹ lójú pé ó ti ń balẹ̀?
Yes, so
Lizzie,
sir.
do you know you are very stupid? No, ṣé o mọ̀ pé o stupid? Kí ló ń wò tọmọ fi ní attack?
Ilé la wà, ó wá sọ pé òun fẹ́ lọ bá òun níbọ̀ ṣe rí. Èmi dè mọ̀ pé ó ń gbẹ́ epo ń bẹ̀.
Okay, fine. O ti ṣe mistake because èèyàn tó bá jẹ́ mistake fúnra rẹ̀, ó dandan kó ṣe mistake. Now, o ti ṣe mistake yẹn. Ìgbà tí ọmọ wa ní attack, kí ló tiẹ̀ lò yẹn náà fún?
Mi mọ̀ pé ó ti tán ni.
Ẹ mi ò gbóyìnbó.
Mo mọ̀ pé ó ti tán.
Ah, o dẹ̀ sọ, o lè sọ̀rọ̀ ẹ̀ síta, o mọ̀ pé ó ti tán. Ah, kí ló tó òun sọ̀rọ̀ bí apọ̀dà, òun sọ̀rọ̀ bí ẹni tó ponú, òun sọ̀rọ̀ bí ẹni tí ò lọ́pọlọ, bí ẹni tí ọpọlọ ẹ ti jọ. O mọ̀ pé èyí láti tán, and you could say that out.
I'm sorry.
O lè spit ẹ̀ jáde. Now, àwọn èèyàn náà ń bí 10 tó bí 20, wọ́n dẹ̀ tọ́ wọn yanjú. Ìwọ bí ẹyọ kan péré, just one child, wọ́n dẹ̀ difficult fún ẹ. Why am I having so much expectation? Because naturally, you yourself, you are a mistake. You are not proper, so I don't expect you to do anything proper. Oh God, this is disgusting to me.
I'm sorry.
Mama, every time, every time, ẹ fún mi lówó, ẹ fún mi lówó, ẹ fún mi lówó, ìwọ ń fowó, òfin glow skin. Ìwọ tó mọ̀ wípé ọmọ ní a life threatening condition. Ẹ property ni wípé kí ìhẹ́lẹ̀ tó tán wàá ti rà mí. Wàá lo sorry, ká ló gbàgbé ẹ lọ́nkọ́. How could you even say such a thing?
I'm sorry.
Don't tell me sorry. Look, let me give you one assurance, and I'm saying it with all confidence. Tí anything bá ṣe ọmọ mi, tí anything bá ṣe ọmọ mi, màá pa ẹ́, màá pa gbogbo ẹbí ẹ̀. Ìwọ òpònú rádaràda ẹ̀.
I'm sorry.
Láti tọ́ ọmọ ẹ̀ kọ́. Don't tell me sorry again, jọ. Don't tell me. Don't tell me sorry. I'll transfer some money to you. Kó tún gbowó ẹ̀ bó ṣe máa ń gbà. Tó bá bí ẹ̀ dá, kó má tọ́jú ọmọ yẹn dáadáa. Now get out of my car.
I'm sorry.
Very stupid. Get out of my car.
I love you.
Get out! Idiot.
Hello? Okay, let her come in. Thank you.
Hey, you.
Hey, how are you?
Wow. Ụlọ ọrụ mara mma o.
Thank you. Thank you. Dalo, dalo.
You remember?
Of course, you taught me well. Please sit down.
Oh, wow. Thank you.
Sit down. How's it going?
Fine, fine.
That's amazing. Well done.
Foreign currency n'isisi ebe ahụ. Yeah. Osisi na-amị ego one.
Here.
Eh? All my containers have landed now.
Wow.
Eh? Hello, dear. How are you doing?
I'm fine.
Well done.
You are really doing well for yourself, Oga CEO.
Thank you, thank you. We are just managing in our own little way.
I brought you good news.
Ah, great news is always nice for the ears, so shoot.
I spoke to my husband, and he has agreed that we begin counseling so that we can get back together.
Okay. Congratulations! That's amazing! Well done. I'm so happy for you.
I have to thank you for that.
No, no, there's nothing between friends, nothing at all. And before I forget my manners, is there something I can offer you? Or would you rather step out and get a bite?
Now that can wait.
Okay, great. Yeah, come in. Yeah.
Sir, mo ti send àwọn document ẹni kí n send ẹ, sir.
Oh, great. Great.
But sir, a máa ti rí reply mail àwọn Ministry of Works, sir. Ó dẹ̀ ti tọ́sẹ̀ kan báyìí, sir. But it's getting me worried, sir.
It's all right. I'm asking later.
Okay, thanks, sir.
All right then.
Do you also bid for contracts with the Ministry of Works?
Yes, I do. But this particular one is proving very difficult. The director of the company we're supposed to be working with in affiliation with the ministry is being very difficult. Is asking for some terms that are rather stringent, and I'm afraid that if we agree to them, it would be debilitative to the company. So I'm just going to let it go, I guess.
Wow.
Yeah.
I have an uncle that is a friend to the Minister of Works. You know, I can call him, maybe he can put in a word for you.
That would be amazing. Is there, I know, can we talk to him?
Yeah, I can call him right now.
Oh, great, please do.
Hello? Brother Chidi. Nwanne m nwoke. Kedu ka ọ dị? Kedu ka nwunye gị mere? Biko nunu, Brother Chidi.
Má tàn mí o, má kọjú mi sórun alẹ́. Bó ti ń dùn yìí ni kó máa dùn lọ.
Honorable Minister. Oh yes, you have to award him that contract. Yes! How much will it take? 10 million, 15 million, 20 million? I'm equal to the task. Okay. Oh, shake already. All right. Might be later. Bye. It is done, eh? It's sealed. Onye mezi na ịbaza moto ije Abuja were akwụkwọ m nye ije kwere ya akwụkwọ m ọza ka ihe ọbụla ị chọrọ ezu nke mee na Abuja.
Uncle Chidi. Uncle Chidi. Ọ bụ Yoruba, ọ mara asụ Igbo.
Kedu ihe mere? Amala si Yoruba life Yoruba.
Yes, now.
Yeah, you need to learn how to speak Yoruba, Igbo, Hausa, like me, so that you will not lost in your father's land. Yes. What I'm just saying is that you have to go to Abuja. I'll give you my card, book appointment for you. Anything you tell the minister, he will do it for you. I'm equal to the task.
Thank you, sir.
50 million, 20 million, I can pay.
Thank you, sir.
Daalụ nwanne m.
Everything I'm doing here is just because of this, my precious darling daughter. Oh, come, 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 my angel, come.
Daalụ. Thank
Ah, do you know when I was very small, her father flogged me because I refused to go to school. And that force made me what I am today. You can see it? My dear, I hope you are satisfied now.
Yes, Uncle.
All right, it's time to satisfy that, you know.
Uncle Chidi now. Emecha. Emecha. Yes.
No problem. No. I'll go. Other more things. This table is very dry.
Sọ fẹ́ni tó roko kó tètè wálé kó wá kọ́gbọ́n.
Péjú látẹ̀kàn látàárọ̀, ibo ló tún gbé mi wá ìbọn?
Jọjọjọjọ, nǹkan tí máa ń lè mú ẹ lára jù ẹ tí ò bá ṣe mechanic mi tí ò ti parí mọ́tò mi, ṣé mo máa bẹ̀ ẹ́ kó wá gbé mi ni?
Mo bá dẹ̀ ti up down over now, ṣé bó ṣe wà yìí? Wo time, mo fẹ́ lọ sóúnjẹ fọkọ mi.
Pẹ̀lẹ́ o, ẹni lọ́kọ ṣe torí èmi ò lọ́kọ. Jọjọ, park báyìí kí n sáré lọ make enquiries, mi ò ní pẹ́. Park báyìí. So ṣé wàá dúró dè mí ní mọ́tò kí n sáré lọ?
Ṣé bó ń ṣẹnu yánmọ̀yánmọ̀ ni èmi tó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ mi?
Ah, ṣé kí n tún máa bẹ̀ ẹ́ ni?
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé mo jẹ́ cab driver.
Má máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo ní mọ́tò ṣòmọ̀. So park kó dúró sínú mọ́tò kí n sáré lọ.
Kí tani dúró sínú mọ́tò?
Ó máa dúró ní nà.
Àjọ máa wọlé ni.
O sure?
Mo mọ̀ ẹ́ dáadáa.
Kó má
Tó bá fi lè wọnú létí bá tẹ̀lé ẹ̀, ó máa pẹ́. So
má ti lọ ní mò ń stress ẹ o. Ṣáàjà máa lọ.
Ló ń ṣe?
Don't worry, anyhow.
village.
Uber driver mi ní ẹlẹ́ni.
Hey. How are you?
The boy says, we need to
Oh, hi.
Rocket,
consult an elderly man just for us to know what and what we need to do.
Péjú, ó tẹ́kọ̀ọ́ ló pé báyìí. Ṣẹ̀san.
To cut the whole story short,
Wait, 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 wait.
Hi.
they went to Baba Adamu and
Ṣẹ̀san, ṣé kìí ṣe ọmọ Ìgbò tí mo ní mi ò fẹ́ rí ẹ pẹ̀lú ẹ̀yìn?
them, how many books have you read?
No.
Péjú, calm down.
Wait o!
Péjú, calm down.
Ẹ tún gbé wá sọ́tẹ̀.
Péjú, calm.
Don't tell me to calm down. Ṣẹ̀san ń yọ̀ mí jẹ. Ṣé mi sọ fún ẹ pé kó má bá ọmọ Ìgbò ìṣe mọ́?
It's not what you think.
Ṣé kí mi sọ fún ẹ pé gbogbo kó tó bá ti wà láàrin kó wà in the past?
But no,
Aṣẹ́wó ni ẹ o! Kò síwájú.
I can't do this here.
O ò ní ṣẹ́ mi mọ́.
Oh, like,
O ò ní ṣẹ́ mi mọ́. Aṣẹ́wó lélẹ́yìn náà.
Ìta la wà now.
Adékòtò fún mi sílẹ̀. Ìta ọkọ ni ò ṣe gbà o.
You can't be doing this outside.
Ah! Ó tọ̀ mí jẹ.
Rọ́lákẹ́ ò lè máa ṣe lè ta. You can't.
Ó tọ̀ mí jẹ ọmọkùnrin. Ó tọ̀ mí jẹ.
Rọ́lákẹ́, let's go. You can't be doing this outside.
O ò ní ṣeré mọ́. O ò ní ṣeré mọ́. Ah! Wọ́n ṣe sọ, wàá délé wá bá mi o. Wàá délé wá bá mi ò lè jọ mí jẹ. Mi ò ní gbà. Fẹ́jú mi sílẹ̀. Fẹ́jú mi sílẹ̀. Fẹ́jú mi sílẹ̀. Fẹ́jú mi sílẹ̀.
Rántí pé for better for worse lájọ ṣe. Máa ro tẹ̀sẹ̀ mi o. Màmá ro ta ìmọ̀ wá wù mí. Yeah. Rántí pé mo fẹ́ràn rẹ. Má ṣe bínú sí mi. Má ṣe bínú sí mi.
Ṣẹ̀san, aláìdẹ̀yàn ni ẹ́. Aláìdẹ̀yàn ni olójú kòkòrò ọkùnrin ni ẹ́. Aláìnítìjú ọkùnrin ni ẹ́. Ìwọ ó gbé obìnrin lọ sótẹ́ o. Gbọ́dọ̀ ìgbà wo ló wá bá mi tó ló yá tí mi ò ní mi ò ṣe? Ṣé mi ò tó fún ẹni? Ṣé mi ò tó fún ẹni?
Ọlọ́run ò ní jẹ́ kí insecurity tó ní kó pa ẹ́. You know? Èèyàn tó lọ ń wú tó lọ ń wú mọ́ tó ń gbó mọ́ gangan ló fẹ́ help wa pẹ̀lú contract.
Oh, just come off it! You are a bloody liar! I knew you were gonna come home and give me cock and bull story. Such bullshit. Wọ́n just má fi nù mí mọ̀mọ́ jẹ́. Ṣọ́ dẹ̀ ló pè mí ni? Ẹ́ níbi tí mo ti rí yín yẹn.
Hotel tó ti rí wa yẹn, uncle ẹ̀ ló lọ síbẹ̀. And his friends with the minister. I would have gotten the contract by now. Contract ẹ̀ bá ti mo bá ti sign everything nsìn.
Ṣẹ̀san, ní position tí mo ti rí tẹ́ ń dì mọ́ra yín yẹn.
Yes.
Ẹ́ ló bá mi sọ nonsense tó sọ lẹ́nu yìí. Ṣé do you think I'm a fool?
Look, I don't know what damage your ex did to you, but èmi ò ní bad blood pẹ̀lú ex tèmi. And the thing is, if I choose to be friends, I'll be friends. In fact, I choose to be friends. But the baba sọ̀rọ̀ ni.
Never! Oh, ní pàṣẹ ọ̀rọ̀ ṣẹ̀san. Oh, ní pàṣẹ ọ̀rọ̀ ṣẹ̀san.
Má dá mi o, má tàn mí o, má kọjú mi sórun alẹ́. Bó ti ń dùn yìí ni kó máa dùn lọ.
Baby, baby.
Má fi rọ́bà mi gbé o, má fọ̀rọ̀ dúndùn mú mi. Mo ní pé kó má tàn mí o, oh yeah.
Babe, you've seen it?
Rántí ìlérí tó ṣe pé kò sóhun kan tí ó yà wá.
No, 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 no.
Torí pé inú kan ni mo bá ẹ lò.
Don't tell me you've seen your period again.
Torí pé ìfẹ́ kan ni mo bá ẹ lò. For better for worse ni. Yeah. Nínú ìpọ́njú, nínú ìnira, nígbà àìní àti nígbà níní. Má dá mi o, má tàn mí o,
Baby, baby. Come, come.
má kọjú mi sórun alẹ́.
It's okay.
Bó ti ń dùn yìí kó máa dùn lọ.
It's okay. It's okay.
Láti bí ta ti bẹ̀rẹ̀ wá, ìfẹ́ òdodo la mi bára wa lò. Ooo, jẹ́ kó bá wa kalẹ̀. Má má jẹ́ ká finú méjì bára wa.
Ìrìn àjò ìgbéyàwó gba kíyèsí. Ìrìn àjò ìgbéyàwó gba kíyèsí. Ìrìn àjò ìgbéyàwó gba ká ṣọ́ra. Ìrìn àjò ìgbéyàwó gbọ̀ngbọ̀n. Ohun táwọn ní nípa lọ́rọ̀ ẹni. Níbi tí ìṣúra ẹni bá ń bẹ lọ́kàn ẹni ń bẹ o. Ìwọ ọkọ ìyàwó.
Ah, ah, Rọ́lákẹ́, irọ́ ni o.
Ìtumọ̀.
Wàá bọ̀rọ̀ bí ipò tí fi mí sí hate zone ni.
Ah, kò lè tó yẹn náà. Ó mọ̀ mo kàn ń try láti wà careful ni because I'm married.
No, wà okay, wà okay, I can understand. Mo kàn ń pè ẹ́ ni because I mean, ojú tó máa rí ò lè sọ pé òun máa.
And you're correct. Hmm? Actually, mo kàn ní, kí pè ẹ́, kí apologize. Ṣáà má bínú ṣùgbọ́n. Hmm?
I totally understand. I do. I do. And believe me, I meant no harm. I mean, mo kàn ní kí n check lẹ lórí ni. I wasn't trying to intrude or anything in your marriage, okay? So mo lè máa pè é sìn.
Yeah, sure. Anytime. It's fine.
All right, all right, all right, all right. Cool. Anyway, how is business? Ọkọ ẹ̀ ń kọ́ mbẹ̀?
Ẹ ọpẹ́ ní fọ́lọ́run, ọpẹ́ ní fọ́lọ́run.
All right, no wahala. No wahala. Now tí mo mọ̀ kí mo lè máa pè é, I'll call you from time to time.
All right, yeah.
All right, dear. My best Rita.
Okay, bye.
Go. Ah.
For crying out loud, can't I just extend the assignment to make you permanently resident in Lagos?
Mm-mm. Resident kọ́, residential ni. Biko, push that thing.
That sounds better to me, actually, for real. Because I'm really going to miss you.
I'm sure you know I'm going to miss you more.
See you,
Okay.
Speaking. Oh, yes, of course. Yes, yeah, Monday. Perfect. 12? Yeah, that's great. Oh, thank you. I got the contract! I just got a call from the office of the minister asking me to come to Abuja on Monday just to sign a few papers, and that's it.
I'm so happy for you.
Oh, thanks to you. Thank you so much. I really appreciate it. Thank you.
It's nothing. Your proposal ended. You're actually qualified for that job.
Oh, thank you. You know what? I'm going to take you somewhere and spoil you. All right? Anywhere you want to go in town, just let me know.
Okay.
Oh, I've forgotten. Jero, you don't even know anywhere in town.
Mr. Announcer, announce it everywhere.
Let me tell you something, eh? Can we ego nwunye gị?
What are you saying? I not finished. Go.
Let's go, let's go. Babe. So, mo decide máa kó lọ sí Abuja yẹn ní Monday, ó máa pay me better because màá lè wọ first flight lọ ma. Babe. Babe.
Mm.
Ṣé wọ́n kò tí mo sọ sí?
Yeah, of course, yeah. Yeah. Ó ní tó bá di Monday wà lọ sí Abuja. Yeah, mo gbọ́ ẹ̀.
Ta ló wá ń bá chat tó ti ráyè ìbọn kan tí èèyàn sọ àtọ̀ báyìí?
Mm? Oh, I'm sure that question is not for me because èmi mo ní fóònù mi now. Nǹkan tó bá dẹ̀ wù mí ni mo lè fi fóònù mi ṣe. Àbí ṣó fẹ́ máa ṣọ́ mi ni?
Ó parọ́, ọ̀rọ̀ kúkú ní fóònù ẹ̀. Ó dàrọ̀ díẹ̀.
Ó dàárọ̀.
Okay o. Tí bá ti ṣe díẹ̀ kó bá mi pa náà o.
Mm. Ó dàárọ̀.
Mo ti transfer owó yẹn sí ẹ, ó yẹ kó lè tó ẹ for the month. Ah, ṣé tó ń ṣe slow báyìí?
Ẹ wo, inú mi ò dùn, mi fẹ́ sọ fún àǹtí Péjú.
Ẹ́, kí ló sọ?
Mo fẹ́ sọ fún àǹtí Péjú.
O fẹ́ sọ fún ta ni? Ah, sórí ẹ dàrú ni? Mo rò pé ó ti ya wèrè.
Ah.
Ìwọ fẹ́ sọ fún Péjú àbí ló fẹ́ ṣe? Ah, sórí ẹ yí ni? Ìwọ fẹ́ sọ, mi fẹ́ sọ fún àǹtí Péjú. Àbúrò ilé burú ni. Ìwọ fẹ́ sọ fún àǹtí Péjú. Ó ń ṣe èrè o. Now, jẹ́ kí n sọ fún ẹ, tó bá bí yàrá ìyá ẹ̀ dá, tó bá wọn kó nípìn oníran, ìwọ dánwò kó sọ fún Péjú. Ìsẹ́lá kí n pa ẹ́ àbí kó má rí ṣe yìí mọ́.
Ah, ah, no, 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 no. Ah, ẹ jọ̀ọ́, ẹ má ṣe yẹn.
Kí n má ṣe bẹ́ẹ̀. Tí ìwọ wá fẹ́ dálé tèmi rú.
Èèyàn, no, no, èèyàn gidi làǹtí Péjú jẹ́ sí mi, so ẹ̀rí ọkàn jẹ́ mi ni.
Kí ló tó ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ báyìí? Get out of my car.
Ah, please now.
Get out! Má ṣe bá àbẹ́lẹ̀ ìyá wèrè ni.
Sorry, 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 sorry.
Idiot. Sọ fún àǹtí Péjú kí lè tèmi dàrú àbí? Eléyìí máa ti ya wèrè kẹ.
Ó àánú ẹ̀ ò ṣe mí. Ìwọ jẹ́ kí Diona gba ẹ̀ mú. Ẹ nà ó. Diona gangan fún rẹ̀ náà, ìyẹn ọkọ Àgbékẹ́. Jẹ́ kó gba ẹ̀ mú, àánú ẹ̀ ò ṣe mí. Ọmọ lára. Ah, àánú ẹ̀ ò ṣe mí. Oh, that's not a problem. Ṣé kí wàá fún inú oúnjẹ ńgbà yẹn? No, I can't do that for you now. Yóò lè. Not just like a baby. Eh. Oh, oh, oh. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, mọ nǹkan tó ṣẹlẹ̀. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ kí sáré attend sọ̀rọ̀ mi. Màá pè ẹ́ padà, ó bóyá ká chat. Eh, yeah, we can chat. No, but you're cracking me up real bad. Oh gosh, I'll talk to you later. Okay, I'm gonna chat in between. Yeah, all right. Bye. Oh. Wo, ọ̀rẹ́ mi, má bínú ṣùgbọ́n èmi àti Dòkun la jọ ń sọ̀rọ̀. Ẹjọ́ ẹ̀ pọ̀.
O mean Dokun, ìyẹn ex-boyfriend ẹ?
Yeah, you have good memory, òun ni.
Wàwù. Òun lẹ́jọ́ ń sọ̀rọ̀ látẹ̀ nǹkan tó ń rẹ́rìn yòó tó ń rẹ́rìn là. Babe, that conversation was too intimate. Kí ló ṣẹlẹ̀?
Ah, kò sí nǹkan tí èèyàn lè ṣe, èèyàn lè táyé lọ́rùn. No, but it's true. Ìwọ náà ló ní ẹ tèmi ti pọ̀ jù, ẹ mo ti máa ń lè máwọn èèyàn jù, mo ti ṣe kíní kan kí wàá accommodating, kí wàá ṣe kíní kan. Mo tún bá sọ̀rọ̀ sí, o tún ní ẹjọ́ tí mò ń bá ro ti pọ̀ jù.
Ẹ má bínú, kò actually lè tó yẹn. Ṣé a lè máa lọ fún lunch ẹsẹ̀ because ebi ń pa mí?
Bribery and corruption.
Hello, food is right for everyone. Let's go.
Yìí, ó dà kó ti send message, jẹ́ sáré send, jẹ́ sáré. No.
Next one. Aunty, you are a married woman. Dá lọ jẹun.
Yeah, it's
Rántí pé for better for worse lájọ ṣe.
Hello.
Máa ro tẹ̀sẹ̀ mi o. Màmá ro ta ìmọ̀ wá wù mí yìí. Rántí pé mo fẹ́ràn rẹ. Má ṣe bínú sí
Rolly baby. Ìwọ mo rí tí mi gba visa yìí. Here you go.
Àgbà ló sọ pé
Welcome to my humble abode.
beautiful place.
Thank you. Just as beautiful as you are.
bẹ̀lẹ́ṣẹ̀ bẹ́lẹ́ṣẹ̀ bá sì ti mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́ṣẹ̀.
Ah.
What? Ṣé wọn kò tún ti bẹ̀rẹ̀? Kí ló tó ṣe ń wò mí bẹ́ẹ̀ yẹn náà?
Báwo ṣe wọ́n?
Bó ṣe máa ń wò mí nígbà yẹn, ó mọ bó ṣe ń wò mí náà.
Ah, so mi ò lè wẹ̀ bẹ́ẹ̀ mọ́.
Má wò mí bẹ́ẹ̀ yẹn mọ́. Ṣùgbọ́n má wò mí bẹ́ẹ̀ yẹn mọ́.
Parí.
Má wò mí bẹ́ẹ̀ yẹn mọ́. I'm now married. Hmm? Anyway, so what do you do now?
Well, I'm successful. Let's leave it at that.
I can tell you have a very beautiful place.
Thank you.
Very nice. Ah, so ò tí marry.
Marry.
Kí nìdí tó ṣe tí marry wo? Ewu ló yọ lórí ẹ̀yìn.
Lórí ìdè ó parí.
Of course.
So báwo mi fẹ́ marry nígbà tí olówó ti gbà wọlé?
Ẹni tó yẹ pé tí ìyàwó mi sí Ọlọ́run tó fi fẹ́ lómi. So mo ń dúró kọ́ lọ́wọ́ fún mi náà replacement ni.
Just please, jọ. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún ẹ tẹ́lẹ̀.
Ṣé mo ń purọ́ ni? Ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi.
I am.
Tó bá yẹ kóbìnrin mi ni màá ti gba ọkọ ẹ̀.
Àwọn àgbà ọkọ mi.
Bẹ́ẹ̀ ni.
Look, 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 look. Nǹkan ta ní, òun là ń ná ní. So leave me, let me ṣe ọkọ mi, ọkọ mi, ọkọ mi, tèmi yé mi. Ìwọ ni kò wá nǹkan ṣe. O ò ní time ọjọ́ tí ń dalẹ̀. Arúgbó, ìwọ, ó sọ fún mi pé òun dá irun ẹ bó ṣe wà yẹn. Wo, yà grey hair.
Èmi, Rọ́lákẹ́, èmi dá èrò ni.
I have to go. Time ti lọ, ọkọ mi kò pẹ́ dé. I have to go.
Rọ́lákẹ́ ò ṣẹ̀ débí ni now.
Time ti lọ. So
Ẹ bó ṣẹ̀ṣẹ̀ débí ni.
I know.
Jókòó náà, jẹ́ ká tiẹ̀ sọ̀rọ̀ díẹ̀, jókòó.
Ẹ mú gègé àtiwé kẹwàá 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 kọ́gbọ́n. Kí ni ìgbéyàwó jẹ́? Ẹ̀sọ̀ fẹ́ni tó roko kó tètè wálé kó wá kọ́gbọ́n. Kí ni ìgbéyàwó jẹ́? Yeah. Zimala. Ẹ̀sọ̀ fẹ́ni tó rodò kó tètè wá kọ́gbọ́n. Ọgbọ́n òpin síbì kan. The day you stop learning, the day you start dying gradually. Owó kí ni ìgbéyàwó jẹ́? Ẹ wá, ẹ wá nǹkan fìdílé.
Jókòó, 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 jókòó.
Hey! Rọ́lákẹ́.
Once upon a time,
Rọ́lákẹ́, calm down. Ah.
Did anything happen between us?
Hey,
How did I get here?
Rọ́lákẹ́, relax now. Relax. Ah, ó dẹ̀ ṣe mẹ́ pè mí, ṣe bí mi mo wà ń bí pẹ̀lú ẹ. Come on now, we've been together before, so come on. Ah. Look,
consult an elderly man
your husband doesn't have to know, okay?
what and what we need to do. To cut the whole story short, they went to Baba Adamu, and Baba Adamu asked them, how many books have you read about marriage? How many videos have you seen about marriage?
Okay.
So what is your experience?
Whichever way tí mo fi dé orí bẹ̀rẹ̀, I promise you will regret it.
Ẹmú gègé àti ìwé kẹwàá kọ́gbọ́n, kẹwàá kọ́gbọ́n, kẹwàá kọ́gbọ́n.
Onírànà rẹ̀. Èmi ò ní block ẹ o. Tó bá yẹ ẹ, wàá fi mí sílẹ̀.
Ìrìn àjò ìgbéyàwó gbà kíyèsí.
How come? Kí ló dé?
Ìrìn àjò ìgbéyàwó gbà kíyèsí. Ìrìn àjò ìgbéyàwó gbà ká ṣọ́ra.
Oh my God. Oh my God.
Ìrìn àjò ìgbéyàwó gbọ̀ngbọ̀n.
No. Oh, Jesus, Jesus, Jesus.
Ohun tó wù ní nípa lọ́rọ̀ ẹni.
Oh.
Níbi tí ìṣúra ẹni bá ń bẹ lọ́kàn ẹni ń bẹ o. Ìwọ ọkọ ìyàwó, má kọyàn ìyàwó rẹ kéré. Gbà fún rí ní gbà fún gbàdá nílé fi
Hello, Dokun.
Ah, hello, Rọ́lákẹ́.
ń gún régé.
Wow.
Wọ́n ẹ pọ́nra yín lé,
Ṣé kò lè pè mí padà nísìn?
Kí ni meaning rubbish tó send sí mi?
ẹ má fàbùkù ara yín búra yín.
Oh, the picture. Ah, no, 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 no.
Kò tọ́
Ẹ mo kàn ní kí n rán ẹ létí nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa ni. And that's just the tip of the iceberg.
láàárín olólùfẹ́ méjì.
Look here. Irú picture òṣì wo ló send sí mi yẹn náà? Àti pé who gave you the right To take me such an indecent picture I did not give you. I did not remember telling you to take me that kind of picture.
Picture tó kó yìí pọ̀ lọ́wọ́ mi, ó yìí pọ̀ nbí. Look at that. No, mo ń wò ìkan wáyé tó lajú ni. So sexy. Anyway, o máa send owó sí mi. Sure me, yeah. And I might bẹ̀rẹ̀ pẹ̀lú bíi 10 million thereabout. I mean, your husband is very wealthy. Yeah, 10 million ló máa san.
Dokun, tí o bá fi lè post picture yẹn, ọmọ àlè ni ẹ.
Oníkíni.
You raped me and now you want to use it against me.
You're a joker. Madam, you send me 10 million and I delete the pictures. All right?
Now listen to me and listen really good. If you think I am going to fall for your cheap blackmail, you are a big fool. That's what you are.
Farabalẹ̀ tí ìbá ti rí máa ju social media ni your pictures will trend everywhere. And you know what that means? Ọkọ gbogbo family ọkọ ẹ̀rí. It's your choice. Madam farabalẹ̀, look, I'm gonna give you 24 hours. All right? Bí ṣe sọ fún ẹ, tip of the iceberg létí mo send sí ẹ yẹn, 24 hours or I put everything out on social media. Hold on, hold on. Ooh, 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 wọ́n kọ́ ní ilé tí mo ń wò yìí o. Ooh, look at those titties.
Dokun. Oh God. Oh God. Oh God, how did I get myself into this?
You have 24 hours, baby. 24 hours. Màá pè padà.
Ah, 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 Rọ́lákẹ́. Irú wàhálà wo máa kóra mi sí báyìí? God. Ah, oh, Jesus, this must not get out. How? Ah, Rọ́lákẹ́. Ayé rẹ̀. Ah, God, how am I going to get out of this? How? How? Oh, God. This can't be happening.
Come in, come in, come in. Come in. Come in. Close your
Àwọn ẹ̀gbọ́n kan náà wá láti ìta, wọ́n ní kí n fún madam ní kinní.
Ibo ni ẹni wá?
Bí mo ṣe bọ́wọ́ lùwẹ̀ báyìí làwọn ti lọ ní tiwọn.
Okay.
Ọ̀gá, bọ́ọ̀ sóò lọ́dọ̀ tèmi o.
Eh?
Bọ́ọ̀ sóò lọ́dọ̀ tèmi. Bọ́ọ̀ sóò.
This guy today is doing does he play ball? What kind of nonsense be all this one now?
Babe, you're still watching.
Rico, ó ní pé message àwọn kan Ali wa drop message.
Eh.
This he would never pass. That's the problem. Oh, just score everything, ṣá.
Ṣáà take it easy o. Ọ̀rẹ́ wọn ti ń nà yín àbí?
Ìwọ ló mọ̀ yẹn o.
No wonder tó ṣe ń pariwo. Yí! Yí! Eh.
Kí ló ṣẹlẹ̀?
Eh?
Kí ló dé?
Oh. Ah.
Kí ló dé?
Eh? Wọ́n kí ni tiẹ̀ nínú ọ̀bọ̀ ṣùtẹ̀rí yẹn tún kéré. Èyí tó tiẹ̀ ṣe mí jù ni àwọn èèyàn people tó deliver document. Wrong document ló deliver fún mi now. Ṣùtẹ̀rí ẹni tí mo fẹ́ fún ní document mo ní kó mú wá yẹn, èní ló gbọ́dọ̀ gbà á. I don't know what to do right now. Ọmọ nǹkan, jẹ́ kí n lọ pè é ṣùgbọ́n.
Okay.
So màá lè ṣàmù sí lórí pé ọ̀la màá wá fún ní ọ̀la.
Okay. Okay. Ló lè dá àjà mi bẹ́ẹ̀ yẹn. Ee.
There. I missed you.
No. No. No.
You know what?
No, no, I cannot do this.
Kilo.
I can't do this.
You can't do what?
I'm a married woman and ọkọ mi ò deserve it. The last time was a mistake. I can't do it again. I cannot. I'm a happily married woman. I'm married. I can't do this.
Well, do you have 10 million? Huh? No. Exactly. So mo ń try láti look out for you. Bàtà ni nǹkan tó ń pè nǹkan tá à ń ṣe yìí. You don't have 10 million, then you pay me with that. Okay. Oh, okay. I get it. What's it? What's it? What's it? You need some time to warm up, perhaps. Huh? Yeah? Okay. Come here. I tell you what, yeah? I'm gonna go downstairs. I'm gonna get me a drink. Would you like a drink? You know you like to drink. It helps you get there faster. It helps you in your decision making. Could you make the right choice? Huh? So, kí n tó padà. Huh? By the time I get upstairs, it's either you have my 10, no, 15 million. What's increase, all right? It's either you have my 15 million or this off you on the floor while this in the bed. Yeah? Our new pictures here, it's only about 20. 20. Enough to feed every media. I'll be back.
Don't bother. I am not interested.
Rolake! Rolake! Okay. You want to play tough? Let's play tough.
Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Once upon a time, oh oh, time, time. There lives a girl and a boy in the village. They were thinking on how to get married. The boy says, we need to consult an elderly man just for us to know what and what we need to do. To cut the whole story short, they went to Baba Adamu, and Baba Adamu asked them, how many books have you read about marriage?
Baby. Honey? Oh, John, I'll come fún jẹ́ ṣeré ni. Ṣé kò sí?
Ah, mo jẹ́. Actually, rẹ̀ pé kò tó ṣẹlẹ̀ ni pé snacks mo jẹ lọ́sàn-án, ó ti jẹ́ kí inú mi kún.
Oh, wow. But you know this tastes really nice, right?
Thank you.
That's it. Hey, baby. I'm guessing. I'm telling you.
Thank you. You say it as always. Thank you.
No, but one thing to notice is pé wọ́n bá ṣe lo these local spices for sóúnjẹ, wọ́n jẹ́ kí flavour yẹn jáde gan. And the aroma máa ń travel gan far. Lọ́sọ̀ tí ẹ pé kí ní burúkú tó wà ní gate yẹn. Ó kàn wọ́n ṣe sóúnjẹ. Ṣé ṣe máa ṣe kúrúkúrú lẹ́yìn gate, kúrúkúrú lẹ́yìn kitchen. Kí ló ṣe àwọn máa wá kiri gan? I'm telling you, máa tó kàn lẹ́kùn sí. No, but it's something else. Super. Mm.
Baby, your phone is ringing. Baby, your phone is ringing.
Lizzy ló ń sọ̀rọ̀. Ara ọmọ ìṣèyí tó ń ìyá hospital la wà báyìí. Wọ́n lè sọ pé ó nídìí ẹ̀jẹ̀. Wọ́n sọ pé ẹ̀jẹ̀ tèmi ò match. Ẹ ló tètè máa bọ̀ lọ́sípítù. Hello? Hello?
Má dá mi o, má tán mi o, má kọjú mi sóòrùn alẹ́.
Babe. I actually heard you, but I was working on system, so I didn't want to answer you then. Mo fẹ́ parí nǹkan tí mò ń ṣe. Babe, kí ló ṣe?
Larry, Lizzie, Ṣèyítọ́, your son?
I don't know what you're talking about because the shaitan you are talking, the Lizzy you are talking about, ìwọ ló jẹ́ kí n mọ̀ now.
Don't give me that. Don't, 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 don't. Ó ṣe pé ẹ tán sí pé ọmọ ẹ wà lọ́sibítù, pé kò sáré máa bọ̀ pé wọ́n nídìí ẹ̀jẹ̀. Oh, wait, wait. Ṣomi omi pé ó lọ fún obìnrin mi lóyún lẹ́yìn ni. Láre náà, ṣé o ti rí mi bí àgàn ni? Dá mi lóhùn, Láre. Ah.
Babe, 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 please. It's not what you think. I've done virtually everything to protect this marriage. Sorry, Ọmọ Lizzy, it was just once.
Jókòó. Kò ṣáà wà difficult láti locate bí báyìí?
Ah, no, rárá ma.
Pẹ̀lẹ́.
Yes ma.
Jẹ́ kí n sáré lọ mú list yẹn wá so that a lè ṣe analysis yẹn.
Okay.
Pẹ̀lẹ́, make yourself comfortable.
Yes ma.
I'll be back.
Thank you ma. Yes ma.
Oh my God, these guys are so, so funny. Lizzy.
Ọkọláre.
Lizzy. Báwo ló ṣe débi?
Iṣẹ́ ló gbé mi débi báyìí.
Iṣẹ́ orí burúkú wo ni? Iṣẹ́ orí burúkú wo ló gbé débi?
Ẹ wo Ọkọláre, mo ti wá yín tipẹ́ o. Inú mi dùn tí mo rí ọ̀rọ̀ wà o.
Irú ọ̀rọ̀ wo?
Ọ̀rọ̀ pọ̀ o.
Má pariwo náà. Yà dá. Fi nọ́mbà ẹ̀ síbi, fi nọ́mbà ẹ̀ síbi. Má pè é. Irú nǹkan tó tó báyìí ṣẹlẹ̀ láti ọdún yìí, òun dẹ̀ sọ fún mi.
Kì í ṣe bẹ́ẹ̀, nọ́mbà tẹ fún mi yẹn ò lọ mọ́. Then mo mọ ibi tẹ́ ń gbé lẹ́kọ̀ọ́. Àwọn tẹ̀lẹ̀ jọ ń ṣiṣẹ́ ń site ń gbà yẹn. Mo béèrè lọ́wọ́ wọn náà ò mọ ibi tẹ́ ń gbé.
Ah! Irú wàhálà wo mo kóra mi sí báyìí torí Ọlọ́run? Hey.
Mo wò bóyá kẹ́ sọ fún àǹtí Péjú.
Ẹ́ irú ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ pálapàla wo nìyẹn? Kí n sọ fún ìyàwó mi pé pẹ́pẹ́ sí o, mo bímọ síta o, mi ò plan ẹ̀, ó kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tí wọ́n bá wà nílé ọkọ, ṣé ìwọ lè gbàrú ẹ̀?
Rárá, bọ̀ mo kàn wò pé ṣé mo àǹtí Péjú náà sí mi, then a jọ ń ṣiṣẹ́ pọ̀ ni.
Wo, ọ̀rọ̀ òṣì ló ń sọ. Ẹjọ́ ń ṣiṣẹ́, kí ló kàn pẹ̀lú ẹjọ́? Kí ló fi papọ̀? Wàá gbójú ni ayé ń ṣerú ẹ̀ náà. Wàá gbójú ẹni pé èmi àti àní ẹni link rí.
Okay sir.
Ẹ̀hẹ́n. Don't try that nonsense o.
Okay.
Fún mi ní account number.
Okay. Ṣé kí n pè é sìn?
Okay. Okay, go, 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 go. Ó ti wọlé. Now, tó bá di ọ̀la, no, ọ̀túnla, I'll be busy tomorrow. Jẹ́ kí n rọ́ ọmọ náà. Now, mo fẹ́ warn ẹ again.
Má ṣe ẹnu ẹ̀ kó sọ fún ìyàwó mi.
Okay.
Má dalẹ̀ mi rú.
Okay, sir.
Mo fi Ọlọ́run bẹ̀.
Okay.
Ṣùgbọ́n you can go.
Yes, sir. All right. Thank you, sir.
Ah, wàhálà wo mo kóra mi sí? Ah, one night stand. Mo dẹ̀ kàn, mo kàn fẹ́ chance ọmọ yẹn ni o. Ah, aṣọ máa kó ṣe ara ẹ̀ wá bá mi. Hey, Péjú, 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 ah, Péjú ò gbọ́dọ̀ gbọ́ o. Ah, no, no, no. Tó bá ti dé, ò gbọ́dọ̀ ríta.
Ah! Ah! Láre. So gbogbo ìgbà tó bá ń sọ fún mi pé o fẹ́ travel lọ ṣiṣẹ́, ìranù ló lọ ń ṣe kiri.
No, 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 baby, why you doing this? You know I love you so much. Ẹ kò pé lèmi àtọmọ ẹ ní ẹni tí pọ̀.
Ọkùnrin ò lọ́rùn o. Ọkùnrin ò lọ́rùn o. For a whole year tí mo ti mọ Lizzie, you did not even deem it fit to tell me anything about her.
No, no, baby, baby, baby. I was scared. I am a Jade. I didn't want anything that will ruin this marriage because I cherish this marriage a lot. I love it with the whole of my heart. You know that yourself.
Oh yeah? So why did you not think about this before now? Before doing what you did?
Baby, please, mo fi àjọṣepọ̀ tó wà láàrin wa.
You are wicked. Ọ̀dájú ni ẹ, Láre.
Okay.
Ìkà èèyàn ni ẹ.
Èmi nìkan, Péjú.
Ah! Oh.
I have shown you love all my life. Péjú, Péjú, okay, okay, fine, fine.
Ah!
How about we do this? Jọ, jẹ́ ká adopt ọmọ yẹn. Then we send her away. Then we live our normal life.
Ṣẹ̀ṣẹ̀ dá mi lójú sí pé ọ̀dájú èèyàn ni ẹ. Ó lè pààyàn, Láre.
No.
I hate you.
God. No, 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 no. Ah, I love my wife. I love my wife. I love my wife. I did everything to protect my marriage. Yeah.
Ìrìn àjò ìgbéyàwó gba kíyèsí. Ìrìn àjò ìgbéyàwó gba kíyèsí. Ìrìn àjò ìgbéyàwó gba ká ṣọ́ra. Ìrìn àjò ìgbéyàwó gbọ̀ngbọ̀n. Ohun táwọn ní nípa lọ́rọ̀ ẹni.
Èhé.
Níbi tí ìṣúra ẹni bá ń bẹ lọ́kàn ẹni ń bẹ o.
Ah. Ọjọ́ 3 mà ló kù o.
Ìwọ ọkọ ìyàwó, má kọyàn ìyàwó ẹ kéré.
20 million naira.
Gbà fún rí nígbà fún gbàdá nílé fi ń gún régé.
Ah. Mo ti wá fi ìwà òun ara kó bá ara mi báyìí.
Wó o ẹ̀pọ̀nra yín lé, ẹ má fàbùkù ara yín búra yín.
Hey. Ìwọ Ọlọ́run, kí ni mo kóra mi sí báyìí? Eh?
Kò tọ́
Ṣé bí mi kàn dẹ̀ ní pé kí n fi wọn ṣẹ̀san, pé èmi náà lè wà friendly pẹ̀lú ex mi kó ba lè dùn.
èsùn láàrin olólùfẹ́ méjì. Kò tọ́
Àṣé èmi náà ni màá padà jìyà ẹ̀ báyìí.
èsùn sẹ́límọ́ o Kàrímọ́ bílíkì ń relé ọkọ Emeka Abibu Túndé fẹ́ gbáyà sílé.
Ah. Kàkà kí n jẹ́ kí ọmọ àlè Dòkun yìí exploit mi, máa yá jẹ́wọ́ fún Ṣẹ̀san.
Adémídùn Cynthia Tọ́pẹ́ fẹ́rẹ̀lé ọkọ.
Àbí?
Ẹ sọ fún wọn pé òye ni ó gba kàkíyè sára. Ó kọjá I am beautiful. Ó kọjá you are the most handsome. Ìgbéyàwó ó gba kíyèsí ọ̀rọ̀ ìgbéyàwó. Ó gbọ̀ngbọ̀n ó gbòye ẹ̀yẹ. Ìrìn àjò ìgbéyàwó gbà kíyèsí. Ìrìn àjò ìgbéyàwó gbà kíyèsí. Ìrìn àjò ìgbéyàwó gbà kíyèsí. Ìrìn àjò, ìrìn
Kí ló dé? Kí ló dé? What is it? Please talk to me, Jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? What's wrong with you, babe? Talk to me, please.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kí ló fẹ́? Kí ló, what do you need, babe? Just talk to me. What's going?
Mo ti ṣe, mo ti ṣe.
Look, it's all for better or worse, that's all. Okay? So whatever it is, take back what you already. Please just talk to me. You're making my heart pound. Please, what's wrong?
Ah, mo dáràn.
Baby, kí ló ṣẹlẹ̀?
Ah, orógo.
Baby, mi ò rí nǹkan kan. What? Hey, please. What?
Dòkun, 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 Dòkun.
What? Don't. Your ex? Ah, nígbà wo ló kú?
Kò kú o, kò kú o, kò kú.
Okay. Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó actually wà lọ ṣẹlẹ̀ ni pé mo ṣe mistake.
Yeah.
Mo ṣe mistake. Mo ṣe mistake lọ sí, no, mo ṣe mistake, mo ìmọ̀ mo ṣàbára mi nílé ẹ̀. Mo wá lọ ilé ẹ̀.
Okay. Yeah.
So èmi àti ẹ̀, so àwájọ ní àjọṣepọ̀, àwájọ lájọṣepọ̀, àwájọ lájọṣepọ̀. Rárá o, rárá o, ó rape me, ó rape me, ó fi oògùn sínú.
Má fi rọ́bà mi gbé o, má fọ̀rọ̀ dúndún.
Tó dẹ̀ pé ó ní gbogbo ìwà rìn tó ń hu ìpè náà.
Rántí ìlérí tó ṣe pé kò sóhun kan tí ó yà wá.
Show me to ready.
Kò tí.
Èmi ti mọ̀ pé ó lè rówó yẹn. Ṣùgbọ́n tó máa ṣẹlẹ̀. Ṣó máa wálé mi lẹ́ẹ̀kan sí kí n gbádùn ẹ̀.
Ayé ẹ̀ máa bàjẹ́ ní mo ṣe wà lórí fún mi, kò ní dáa fún ẹ, o lè máa kó o máa kú kó máa kú dànù ni.
I mean, kówó yẹn lè reduce. Ah, ah, Rọ́lákẹ́, ta ló ń sọ̀rọ̀ bí wèrè yẹn? Ta ló lẹ́nu gbàgà tó ń ṣe bí ẹni tó ti ya wèrè yẹn? Tó ń ṣe bí ẹni tó rí ẹ̀ ti burú? Ṣé tí ẹ fẹ́ ta tán ni?
Ah, ọkọ mi ló bá sọ̀rọ̀ náà.
Oh, I see. Ọkọ ẹ fẹ́ máa sọ ìyà gbẹ́ndú sọ́lọ́dẹ mi àbí? Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Superman àbí? Okay. Anyway, kò sí wàhálà. The deal is still on the table.
Uncle, calm down. Inú ló kàn bí mi. Mo sorry gan. Ẹ má bínú, mo sorry.
Oh, now you are talking. Ah, ibo ló forúkọ sí tẹ́lẹ̀? Tó wá fi gentleman ẹ̀ paná, ó lọ ń yájú sí irú mi. Are you serious? Ah, wá, kí ló kó ẹnu ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ náà? Kí ló kó ẹ̀ ń bẹ̀? Ò fẹ́ báyàwó ẹ̀ sanwó ni.
Mo kàn fẹ́ ká settle ọ̀rọ̀ yìí ni and ká dẹ̀ end there once and for all because mo mọ̀ pé kò ní ever tó wáyé mọ́, àbí?
Good. Ah, ah, Rọ́lákẹ́. Ah, no, ọkọ ló fẹ́. Eléyìí ò ṣe Daniel ọkọ. Anyway, look, I want 20 million naira in cash. And I want it to be delivered by both of you. And you know, ẹ má lọ act funny.
No.
Tẹ́ bá lọ act funny lásán.
Oh, mama, okay. Look, everything will be alright.
Okay.
Mo kàn fẹ́ protect family mi ni. Everything will be alright.
Kò sí wàhálà. Màá send any time, address and location títí máa bá mi lọ́la. Okay? Stay blessed. Bye bye.
Má tán mi o, má kọjú mi sórun alẹ́. Bó ti ń dùn yìí ni kó máa dùn lọ. Má fi rọ́bà mi gbé o, má fọ̀rọ̀ dúndún fún mi. Mo ní pé kó máa tán mi o.
Larry, thank you so much for everything.
Péjú, Péjú, Ọjọ́ tá a ṣe ìgbéyàwó, àfilépọ̀tì, àfọ̀nàrókà, and I made my vows. I told you I'll be with you in sickness. I'll be with you in pains. I'll be with you in everything. And you promised same. Have you forgotten our vows? I'm bad, I know. I know I'm a bad person. Mo mọ̀ pé nǹkan tí mo ṣe, ẹni tó fi ń ṣépè ní mí. Péjú, if you leave me, my life is gone. I'm useless without you. I have no ego without you. I'm nothing.
Do you take me for a fool? Ṣé mo jọ dìdìrín lójú ẹ? Bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn, ẹ̀yin ọkùnrin. Tẹ̀ bá ti ṣòṣì tó bá ti ṣe ránu, ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa sweet talk. Àwọn obìnrin míì tó yẹ kọ́ dẹ̀ ni wọ́n lọ́pọlọ, wọ́n máa gbà. You know what? You are a scumbag.
I know.
In fact, all men are scum and you are the president of them all.
I know.
I hate you. I hate you, so you rot in hell, Larry. I am done.
Péjú, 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 no, no, Péjú, how dare you?
Finish it.
Jọ̀ọ́, jọ̀ọ́ ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú sí mi. Èmi náà kọ́ ni pé kí n máa bá ex mi sọ̀rọ̀ pé bóyá tó bá rí mi tí mò ń bá ex mi sọ̀rọ̀ pé bóyá àwọn náà máa jowú àwọn mọ bí mo ṣe máa ń fi omi mọ̀ pé èmi ló máa já sí. I'm so sorry, I'm so sorry. Jọ̀ọ́ torí Ọlọ́run kọ mi.
Omari, there was absolutely nothing, absolutely nothing between myself and Mabel. In fact, the only thing tó wà láàrin wa was positive. Ó bá mi wá contract jáde. That's the only thing.
I'm sorry, I'm sorry, I'm sorry. I mean, mo pé mi tó máa já sí ni. I'm so sorry. I'm sorry, babe. Please forgive me, please, babe, please.
You disgust me.
Ah, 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 ṣe sọ, ṣe sọ, ṣe sọ.
Absolutely disgust me.
Once upon a time, oh, time, time. There lives a girl and a boy in the village. They were thinking on how to get married.
I get out of this. I get out of this.
The boy said, "We need to consult our elderly man just for us to know what and what we need to do." To cut the whole story short, they went to Baba Adamu, and Baba Adamu asked them, "How many books have you read about marriage? How many videos have you seen about marriage? So what is your experience?
I swear,
You can give what
I have no intention.
You have to know more."
Ṣùgbọ́n nígbà tí mo jí, ṣe ni mo bára mi ní ìhòòhò lórí bẹ́ẹ̀dẹ̀.
You mean he slept with you? Ọkùnrin mi gun orí ẹ̀.
He drugged me and raped me.
Shut up! Just shut up! Ah! Wo, mi ò rò pé nǹkan kan wà tó lè ṣe tí mi ò fi ní dáríjì ẹ́. Ó lè pẹ́ o, ṣùgbọ́n màá dáríjì ẹ́ eventually. Divorce is not an option.
Máa ro tẹ̀ṣẹ̀ mi, fojú fàṣìṣe mi, kó fà mí mọ́ra o. Torí pé èmi àti rẹ ti di kan, kò yẹ ká yára wa o. Eh. Bó ti wù kẹ́ṣẹ̀ mi pọ̀ tó, bó ti wù ká ìmọ̀ wa wù mí pọ̀ tó.
Kò sílé kankan bí báyìí rí.
Rántí pé for better for worse lájọ ṣe. Máa ro tẹ̀ṣẹ̀ mi o,
Hello.
màmá ro ta ìmọ̀ wá wù mí.
I suppose you guys are looking for me.
Rántí pé mo fẹ́ràn rẹ. Má ṣe bínú.
Sorry about the environment, eh? It's a good place for business. Nobody knows.
Òwe àgbà ló sọ pé ọmọdé
I see you found a... I see your taste. Honk. Anyway,
bẹ̀lẹ̀ṣẹ̀ bá sì
nice to meet you again. You have my money?
kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀.
Do you have the... Okay. Now money dey inside. Now money dey inside everything. All right, come on. So you guys didn't involve anybody, Abby? You came alone, as advised, because you know the consequences, yeah? Huh? All right. I have your wife's nude pictures, man. I send it everywhere. Everybody sees it. You have nothing to worry about, okay? I sort everything. I delete the pictures, okay? I'm a man of my words. Me and Puro. Enjoy your lives together, eh? May the rest of your lives be the best of it. Jalo, Jalo, let's go.
Fojú fàṣìṣe mi kó fà mí mọ́ra o. Torí pé èmi àti rẹ ti di kan, kò yẹ ká yára wa o. Bó ti wù kẹ́ṣẹ̀ mi pọ̀ tó, bó ti wù ká ìmọ̀ wa wù mí pọ̀ tó. Rántí pé for better for worse lájọ ṣe. Máa ro tẹ̀sẹ̀ mi o, máa ro ta ìmọ̀ wá wù mí yìí. Rántí pé mo fẹ́ràn rẹ. Má ṣe bínú sí mi, má ṣe bínú sí mi. Òwe àgbà ló sọ pé ọmọdé kì í mẹ́kọ jẹ kó má ra lọ́wọ́ o. Bẹ̀lẹ̀ṣẹ̀ bá sì ti mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́ṣẹ̀.
Happy anniversary, baby.
Thank you.
Àtúnlámi. I just want to say thank you. Thank you fún akitiyan ẹ lórí ìgbéyàwó wa. Babe, irú ọkùnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n. You are one in a million. Nígbà tí jíjà, ó dì mí lọ́wọ́ mú láti la ìjì náà kọjá. Ó dá mi dá. Thank you, babe, for all you do. Thank you. I love you. Now and forever. You are my all.
I love you too, baby. Èkùrọ́ lalábàákú ẹwà wa. We'll always be together forever.
Amen.
Láàrin olólùfẹ́ méjì kò tọ́ èsùn Sẹ́límọ́ o Kàrímọ́ Bílíkì ń relé ọkọ Emeka Àbíbù Túndé fẹ́ gbáyà sílé. Adémídùn Cynthia Tọ́pẹ́ fẹ́rẹ̀lé ọkọ. Ẹ sọ fún wọn pé kò yé ni ó gba kàkíyè sára ó kọjá I am beautiful, ó kọjá you are the most handsome ìgbéyàwó ó gba kíyèsí ọ̀rọ̀ ìgbéyàwó ó gbọ̀ngbọ̀n ó gbòye. Ìrìnàjò ìgbéyàwó gbà kíyèsí. Ìrìnàjò ìgbéyàwó gbà kíyèsí. Ìrìnàjò ìgbéyàwó gbà kíyèsí. Ìrìnàjò, ìrìnàjò ìgbéyàwó gbọ̀ngbọ̀n. Ó gbọ̀ngbọ̀n, ó gbọ̀ngbọ̀n o. Ìrìnàjò ìgbéyàwó Ṣọkọ rẹ̀. Ẹ mú gègé àtiwé kẹwàá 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 kọ́gbọ́n. Kí ni ìgbéyàwó jẹ́? Ẹ̀sọ́ fẹ́ni tó roko kó tètè wálé kó wá kọ́gbọ́n.